Mo kí wa lórí ìkànnì ICN TV ní gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. ICN TV náà lélẹ́yìí ní gbogbo ibikíbi tẹ́ ti ń wò ó lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé ò tẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Bẹ́ẹ̀ ni ìròyìn eléyìí tí mo mú wá, gbáǹkọ́gbì ìròyìn náà sì ni eléyìí o. Gbáǹkọ́gbì ìròyìn náà ni ó náà lẹ́wọ̀n lójú wòran yín yẹn. Àwọn ọmọ Yíbò mà ti fẹ̀sùn ńlá kan Sowore. Wọ́n fẹ̀sùn ńlá kan Sowore o. Ẹ mọ̀ kí mo sọ náà, mo ní yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Ó ti lẹ́yìn o. Wọ́n ti fohùn ńlá, ohùn gidi náà fi lọ́lẹ̀ fún Sowore wípé ta ránṣẹ́ ṣe kí mo sọ náà kí protest yẹn tó wáyé. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí, ẹ rántí pé mo sọ ní on 19, mo sọ nígbà tó tún di on 20 yẹn náà, mo tún sọ o. Mo ní yóò lẹ́yìn o, yóò lẹ́yìn. Wọ́n ti wá ń fohùn lọ́lẹ̀ fún Sowore o. Wọ́n fi ohùn gidi náà fi ránṣẹ́ sí i pé ta ló ránṣẹ́ o. Wọ́n ní ó mọ̀ọ́mọ̀, wọ́n ní ó mọ̀ọ́mọ̀ ju àwọn èèyàn àwọn sí akóló àwọn ọlọ́pàá àti DSS ni, pé ó mọ̀ọ́mọ̀ sọ́sà sọ wípé òun ò kógun ja ìran Yíbò pátápátá, pé àwọn ò ránṣẹ́ o, àwọn ò rán níṣẹ́. Ṣùgbọ́n ọjọ́ tó lọ sí àwọn ọjà yẹn lé Àbújá àtàwọn agbègbè kan l'Àbújá, tó ń sọ fún wa pé àwọn gbọ́dọ̀ deliver Nnamdi Kanu kó tó di on 20 oṣù kẹwàá, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n sáré tí wọ́n sọ pé ah, ó káre Sowore na kíní kan, ó lórí nǹkan tó ń kọ́ fún un. Ṣùgbọ́n wọ́n ní èso ó pàdídà ó ń lájà o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. Kí ló wá ṣẹlẹ̀ gan ni pé jẹ́ n sáré kà á. Àwọn ọmọ Yíbò mọ̀ ni wọ́n mọ̀ ti fohùn lẹ̀ fún Sowore. Wọ́n ní Sowore successfully delivered Nnamdi Kanu brother and lawyer to the police. Reaction as Omoyele Sowore. Wọ́n ní the main organizer of Free Nnamdi Kanu protest walks freely after police arrested the others and remanded them in prison. Ṣe ti gbọ́? Wọ́n ti fẹ̀sùn kan Sowore o. Ẹ já wa wo comment àwọn èèyàn. Oríṣiríṣi ni kálukú rẹ̀ ti ń sọ tán ti ń làǹbà sí Sowore. Wọ́n ní in a village where there is a lion, where lion is the only barber, don't blame the goat if he keep an afro. Ó kálukú náà sà ń sọ títí ẹ̀. So oríṣiríṣi ni kálukú ń sọ. Wọ́n ní Sowore deliver, Sowore the delivery actor. Even me, I think so. Sowore don collect money be that o. Ṣé ń gbọ́? Mo sọ, mo lọ́rọ̀ yìí ó lẹ́yìn. Ó lẹ́ ń wò yẹn. Wo comment àwọn èèyàn, ẹ ti rí comment wọn. Mo sọ, mo ní yóò lẹ́yìn, pé yóò máa lẹ́yìn. Ẹ lè ṣàánú, ẹ lè tẹ́ wọn lọ́rùn. Àwọn máa fipá jìyà àti bàbá wọn ẹ lè fẹ́ tẹ́ lọ́rùn. Bó ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ fẹ́ fi tẹ́ wọn lọ́rùn? Ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ fẹ́ fi tẹ́ wọn lọ́rùn? Ẹ Yorùbá ò bá wọn dá sí, Yorùbá ò bá wọn dá sí, Yorùbá tún bá wọn dá sí. Ìdí nìyẹn o. Ẹ rántí ètò tí mo ṣe lánàá wípé tí wọ́n bá fẹ́ lọ gan, tí wọn ò bá ti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, wọn ò lè lọ. Mo sọ nínú ètò tá a ṣe lánàá, ẹ rántí. Ṣùgbọ́n ń ló ṣẹlẹ̀ yìí o, ń ló ṣẹlẹ̀ yìí o. Sowore tó jáde tán ni gbogbo wọn tún ti ń làǹbáàsì tán. Àwọn kan tiẹ̀ ń ṣépè gidi fún Sowore ni, èpè gidi náà ń ṣẹ́ fún un wípé ta ló ránṣẹ́, wípé lọ́ọ̀yà àwọn tí àwọn sì manage jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ tó sì ń represent Kanu, wípé ní ìsìn báyìí wọ́n tiẹ̀ ti wá kó gbogbo ẹ̀, wọ́n ti ó di gbàgàm ní kólú àwọn ọlọ́pàá báyìí, wípé ọ̀pọ̀lọpọ̀ náà tẹ̀ ń sọ, wọ́n ní Sowore ti gbowó ni. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà ń sọ, wọ́n ló ti gbowó. Ẹ wo, ẹ jẹ́ n sáré ka comment yẹn díẹ̀ sí kẹ́rì. Ẹ jẹ́ n sáré kà kẹ́ gbọ́. Ẹ jẹ́ ẹ máa gbọ́. Wọ́n ní why didn't they run when Sowore was running? Ok, ẹnìkan ló sọ bẹ́ẹ̀ pé kílé táwọn náà sáré bí wọ́n ti jẹun jù ni, wọ́n ti jẹ akpu àti ofe sálá àti ẹ̀díkà ikọ̀, so wọn ò lè sáré. Ṣé ń gbọ́? Àwọn ọ̀pọ̀lọpọ̀ ní sọ̀rọ̀ o wípé kí ló dé táwọn náà ò lè sáré nígbà tí Sowore ń sáré. Ẹnìkan ní trap and someone walk onto it. Ọ̀pọ̀lọpọ̀ náà ń sọ̀rọ̀. Oríṣiríṣi comment sáà ló wà ń bí tí bá ní kí n máa kà á délẹ̀délẹ̀. Lọ́pọ̀lọpọ̀ wọ́n ń sọ̀rọ̀ wípé trap ni, pé Sowore mọ̀ọ́mọ̀ ṣe trap fún àwọn ni láti jẹ́ pé kí case yẹn kó má bàa lójútùú.
Wọn ò ṣe é ṣàánú, wọn ò ṣe é ṣàánú, wọn ò ṣe é ṣàánú. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọn ò ṣe é ṣàánú. Ní ìsìn báyìí, wọ́n ti wá fi ẹ̀sùn náà fi ń kan Sowore. Gbogbo all their social platform náà ti ń sọ ọ́n sìn pé Sowore o, ó gbàbọ̀dì fáwọn. Sowore o, òun ló kọ́ àwọn sí galagala. Sowore o, òun ní kò ní jẹ́ kí Nnamdi Kanu ó tún jáde. Ẹni tí ń gbà wọ́n, ẹni tí ń sọ wípé ó di dandan kí wọ́n ṣáà lè kúrò ní kí Nnamdi Kanu lè jáde, ó ní o. Nígbà tí gbogbo àwọn gómìnà wọn ní South East tí wọn ò jáde, ààrẹ nìkankan ní gbogbo five states tí wọn kàn jáde láti wá sọ wípé àwọn fẹ́ gba Nnamdi Kanu lẹ̀, tí Sowore dẹ̀ tún sọ wípé kìnìún kan mọ̀ pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti ń blame ẹ̀ báyìí. Mọ̀ pé òun náà ibi tó bá wà nísìnyí, ojú rẹ̀ ó ti wọ́n já sí pé sótán àbí òtán. Wọ́n dẹ̀ sọ o, wọ́n dẹ̀ sọ o, wọ́n dẹ̀ sọ pé kó mọ̀ ṣe o. Mo dẹ̀ sọ, mo ní kò sírú protest ọ̀hún tẹ́ ẹ lè ṣe ní Nàìjíríà, as long as tó bá yẹ pé ìjọba tó sì wà lórí oyè yìí ni. Ẹ gbàgbé nípa protest, ẹ gbàgbé nípa ẹ̀. Ìlànà àti ètò báwọn náà ṣe débẹ̀ nìyẹn, ìlànà báwọn ṣe débẹ̀ nìyẹn. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà sọ pé does that mean pé wọn ò lè protest? No, kì í ṣe pé lè protest, but you must have a bigger strategy and you must ready to do what to láti tátán, láti ṣe so many things. Ìgbà yẹn lẹ tó ready fún protest. Irú àwọn tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ ń sìn, ojú Sowore ti já ń sìn. Ó pọ̀ o, torí àkókò ni mo ní sáré ṣe kékèké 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 ni o. Ó pọ̀. Bá gbọ́ oríṣiríṣi nǹkan táwọn èèyàn ti ń sọ nípa Sowore tán làǹbà sí ẹ̀, oríṣiríṣi nǹkan táwọn ti ń sọ nípa ẹ̀, táwọn èèyàn ti ń jù ú fún gidi tààràtààrà mà ní wípé òun ló kó bá àwọn, wọn lòun ló kó bá wọn. Oríṣiríṣi ni kálukú wọn ti ń sọ, tí wọ́n sì ti ń fohùn lẹ̀ fún Sowore pé tó àwọn ò ránṣẹ́ o, wípé ó mọ̀ọ́mọ̀ fa àwọn lé brọ́dà rẹ̀ lọ́wọ́ ni. Ṣẹ́gbọ́n, wọ́n ló mọ̀ọ́mọ̀ fa àwọn lé brọ́dà rẹ̀ lọ́wọ́ ni, wípé torí wípé ó ẹ ẹ ẹ nǹkan tó fẹ́ ṣe, òun náà ló ti ṣe yẹn. Ṣé ká tó wá mọ blame Sowore ní báyìí? Bọ̀ ní gbogbo bí some days tó jẹ́ wípé ó ń lọ, wọ́n ń pariwo Sowore kinní kan, mo gbàgbé orin tó ń kọ yẹn. But today now, ìṣó ti pàdídà, ó ti ń lájà o. Eléyìí tiẹ̀ sọ, Onyekachi Okafor, ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní, "Yorùbá man protest, but na Igbo dey arrest. Avoid betrayal and cowards. Una say no." Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Kí la tó wá fẹ́ sọ báyìí? Ẹ jẹ́ fèrò tí yín sí comment section. Ẹ bá like ètò, ẹ bá share rẹ̀. Ní tẹ́ bá ti share, ẹ share rẹ̀. Make sure you like, share and subscribe for more. Thanks for watching.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.